Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You people are here already. See these people. Ah! Thank you so much.
Many more years, many more years in God's glory, many more years in favor.
Ẹ má lọ wájú, ẹ má lọ
Amen.
You will not be once upon a time in glory.
Amen.
I decree to your life as you are celebrating your new age with new grace, you will not falter.
Amen.
Ojú ò ní tì yín, ẹ ò ní ṣẹ̀sín.
Àmín.
Ẹni tó bá ń wá ṣubú yín ò ní tó yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹni tí inú ọlá yín bá ń bí, a máa wò yín lókè ni.
Àmín Jésù.
Ẹ ò ní ṣubú fọ́tàyọ̀, aláàánú ò ní wọ́n yín. Bẹ́ẹ̀ ṣe ń dunnú àwọn èèyàn, ìdùnnú ò ní kan yín, ìbànújẹ́ ò ní kan yín. Ìdùnnú yín ni ìbànújẹ́ fún àwọn ọ̀tá yín. Lórúkọ Jésù, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní mọ ìbànújẹ́, ẹ ò wá ní fi kan ra kan, ẹ ní fi kan ta kan, ẹ ò ní fi kan gbà kan lọ́wọ́ yín. As you are celebrating God today in your life and impacting lives, you will be relevant forever. In Jesus' name we have prayed. God bless you, Yahweh. Ẹ ránu gbà, ẹ ránu gbà. God bless you. God bless Same here.
Good to see you, sir. Good to see you.
Same here. Same
Ẹ ṣé gan ni. I'm so in fact, bẹ́ẹ̀ ṣe ti dé sí, kákújọ máa lọ sí trenches yẹn. Oúnjẹ wá sí ready, òkò kan ti ready. Àwọn tó kù tán ẹ̀wọ̀n báwọn bá ṣe party party ni. But káwa lọ ṣe humanitarian. Ẹ ṣé gan ni.
Thank you.
So ẹ jẹ́ kí mi náà kàn á ní tí ṣẹ̀tàn fẹ́ wọ̀.
All right, all All right, all right.
Ẹ kí n kàn.
I will write.
Thank you guys. Thank you guys. Thank you guys. Thank you so much. Oh wow, you came early. You came. Ah, mi ò mọ̀ ti dé ṣe. I'm shy.
Never shy, don't be shy, don't be shy.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Welcome.
So we all go there now. So let me just change the.
Ẹ pẹ́ fún wa, ẹ jẹ́ ọmọ lọ́jọ́ alẹ́, ẹni ṣàìsàn.
Gbàgbé yìí o.
Family ńkọ́? Ojú rere, àdúpẹ́.
Oh, Alájà ẹ ti bọ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Alájà, ṣé mo wípé Wàsíù ní pásítọ̀ ń jẹ́?
Torí ẹ̀ mo yẹ dọ̀bálẹ̀ tán.
Ṣé mo pé Wàsíù ló ń jẹ́? Bọ̀dá mi Wàsíù.
Ìdọ̀bálẹ̀ yẹn ó máa ń pọ̀ pọ̀, ó máa ń pọ̀ fún àrísí ẹni mi ẹ̀ báyìí ìdọ̀bálẹ̀.
He is so humble.
Ẹ̀yin lẹ́tírì wà bẹ́ẹ̀.
Ah, ah, ìdọ̀bálẹ̀ ni.
Mọ́mí, ẹ̀yin lẹ́tírì wà bẹ́ẹ̀.
Mo wo YouTube lóru jọ òbí báyìí ní ẹ̀pẹ́ gbogbo àwọn ọmọdé, everybody ìdọ̀bálẹ̀ ni. Mo dáhùn ní ẹ̀ bá ti kéré lẹ̀ báyìí àti ìdọ̀bálẹ̀. Èèyàn tó bá tóbi àti.
Mọ́mí kò ṣe bẹ́ẹ̀, kò sí ohun téèyàn lè jẹ. Ara ìyá kan lèèyàn ti jáde.
Olúwa ṣeun.
Téèyàn bá ti lè mọ iyì.
Must you go near them? Ẹ má ẹ mọ̀ kó sẹ́yìn nìkan lẹ wà níbí náà.
Àwọn aláfàlátù àwọn
Yeah. My closest brother is Jamiu Amiolong.
Ah, Jamiu Abiola. Ah.
Very
Oh, closest brother, not like blood brother.
Yeah, we're very close. My birthday, he came to my house. He blessed me with Al Quran.
Wow. Ṣé máa ń ka Quran lẹ́kọ̀ọ̀kan? Ẹ lè mọ́
Yeah, if I yeah, kíka Quran ò ní ṣe pẹ̀lú bóyá èèyàn wá agbára. Mímọ̀, ẹni tó ní mímọ̀, òun ló lè rú láyé. Òun tó control ayé táwọn àìmọ̀ fi ṣiṣẹ́ ni pé wọ́n gọ̀. Torí wọn nímọ̀. Ọlọ́run kì í ṣe Ọlọ́run ẹ̀sìn, Ọlọ́run ìfẹ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní Kírísítẹ́nì, àpòrò alọ́mọ Ọlọ́run. Ní Islam, àpòrò àwọn ní ẹrú Ọlọ́run. Àtọmọ Ọlọ́run àtẹrú Ọlọ́run, àjọ sáàbọ̀ Ọlọ́run ni. So when we can preach love, tá bá lè preach humanity, ó ju religion lọ. So kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Thank you.
So ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ní pastor. Torí ẹ káwọn èèyàn, they are quick to criticism. They will say Alaja is a Christian.
Ìgbà tí màmá wa ń
Àbí o, people will always talk, but it doesn't matter.
Say Criticism is part of life. When you are being criticized, it shows you are too relevant to be ignored. Àwọn kan wà, wọn ò rí wọn. Àwọn kan wà, ó wù wọ́n káyé rí wọn. Ó wù wọ́n káyé mọ̀ wọ́n, ó wù wọ́n kán máa yé. I mean, ó wù wọ́n kán gbádùn ayé, ó wù wọ́n káyé gbádùn wọn. So ẹni tí ò ní dùnú, ẹ lè expect kó dùnú sí yín. Ẹni tó jẹ́ pé bànújẹ́ ni gbogbo ayé ẹ̀, ẹ lè expect ẹ̀ kí inú ẹ̀ dùn sí yín. Ẹni tó jí tó sáré làálàá tó mọ kékeré yín, tí ò wá lè ṣàlàyé bí òjò yín ṣe rọ̀ láì ṣù, ẹ lè expect kó má fẹ́ di ọ̀gbàrá láti gbé yín lọ. But when you give them attention, it will stop you from going where you're going. Ẹni tó níbi rè ló ń wago. Tẹ bá ti náà ní sọ̀rọ̀ yín, ẹ̀fẹ́ kan sọ̀rọ̀ yín, then kéèyàn máa achieve more life. The more you achieve, Àwọn ò ní béèrè ìyà tálájà ti jẹ lórí yín. Àwọn ò ní béèrè ìgbà tí ò sí nǹkan kan. Àwọn ò ní béèrè ìgbà tó pàlájà tì tó ń wò kí báwo ló ṣe máa táwọn ọmọ. Àwọn ò ní béèrè ìgbà táwọn ẹbí ọkọ kọ̀yìn sí wọn, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn òbí tó fẹ́ bàjá. So téèyàn bá ti lè béèrè ibi
Wọ́n ti ẹ̀ sọ fún wọn gbà yẹn pé obìnrin ni wá, àwọn tí ìsọ̀rọ̀ àwọn wájú mi obìnrin, èmi náà obìnrin, àlàbá mi obìnrin, àwọn bá family Bákàrẹ̀ wá sọ pé, "Ah ah, ìyá mi ó tutù bí nǹkan tó ń bí, ó ṣàbò obìnrin."
Ẹ àwa nílé blame family Bákàrẹ̀, ó tún ti bí kan tó ń bí mean, ó tún ti bí ògo tó ń bí, torí àwọn kan wà tó bí mọ́tàmì yẹn òfo náà bí òun náà ṣe sọ̀rọ̀ àwọn yẹn. So wọ́n máa sọ̀rọ̀ ẹni tó bí ògo, because ohun tó ń bí léraléra yẹn, ohun ẹnìkan kò ní dọjú èní, ẹnìkan ò dẹ̀ ní. So tó bá ti wọ́n feel bad torí pé àwọn èèyàn sọ̀rọ̀ ẹ torí ohun tó ní, òwò ló ń gbá wọn láyè kan máa ní ẹ lára. Kàkà kan ní ẹ lára, produce more results. The only thing that will terminate your insult is your result, and success is a perfume, failure is an odor. Òun làwọn màmí ṣe máa ń sọ pé kò sẹ́ni tó ń bá aládánwò ṣe. Mi ò kí ń preach in church. I preach love, I preach humanity, I preach ìka impact life. Ok, gbogbo àlà sọ pé ẹ Islam ni wá, Christian ni wá. Ṣé tí Christian bá gbowó fún yín sí yẹn nígbà?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.